Àti gbogbo ìlú àti gbogbo mùsùlùmí, wákìlù mùsùlùmí fún ilẹ̀ Yorùbá lórúkọ bàbá kábíyèsí àti gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, kí gbé ẹ̀ka àti gbogbo àwọn àlejò wa. Bàbá wa Commissioner for Youth and Sports, wọ́n wá sojú gọ́fúnà wa, ẹ ṣé, ẹ káàbọ̀. Gbogbo bursar wa láti Federal Poly, wọ́n á sojú rector wa, gbogbo yín la kí. Ẹ jọ̀ọ́, àfọlọ́hún bẹ̀yẹn lọ jókòó. Ẹ̀ka tó kí mi sọ̀kù lára a ní bí 30 ìṣẹ́jú. Ministry of Culture and Tourism, permanent secretary wọn náà wà bí. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ kọ́mẹ́rẹ́ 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 ní ọ̀sán ìwádìí.
Ẹ bọ́ sí gbẹgbẹ bá fẹ́ máa rí ọkàn gbogbo àtàlẹ́ ẹ̀.
Bàbá wọn lọ́pọ̀ ẹ̀ bá a sọ̀rọ̀ yẹn bẹ́yìn. A fẹ́ kí àlùfáà wa Àlìfùlání tí wọ́n jẹ́ alájọṣe Aláàjì Ògògó lọ́pọ̀lọpọ̀, ẹ wá ṣàdúrà. Àdúrà náà ìṣẹ́jú mẹ́ta mẹ́ta. Bàbá wa Àlìfùlání, ẹ máa bọ̀, ẹ wá ṣàdúrà. Bí wọ́n bá ti ń bọ̀, bàbá wa ìmáàmù ọdún bá ẹjọ́ ìtẹ̀lé wọn. Àkànṣe àdúrà fún Aláàjì wa Hassan Taiwo Ògògó àtàwọn ọmọ tó fi sílẹ̀, àwọn aya, ìlú, ẹbí àtàrà, bàbá kábíyèsí àti àrẹ̀mọ Senator Yayi tó ṣe dáadáa fúnpá fún wa púpọ̀. Ẹ bá wa ṣe àdúrà fún wọn. Bàbá wa Alifulani, bismillah.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي سوى الموت بين الخلق ترا فما يفرق يوم بين الأنام والأنعام ولا بين الغلمان والغزلان، وجعل أسبابه مع بزوغ كل فجر بسلام وتصفى.
الله.
والصلاة والسلام على سيدنا مولانا محمد القائل: كن في الدنيا كأنك غريب أو عابر السبيل، وعلى آله وصحابه ومن سار على دربه إلى يوم تنتهي الأعضاء وتغلق الأبواب.
آمين.
Kí àti kó bá Ànábì Muhammad. Ẹ dákun, gbogbo jàmá wa lápapọ̀, mo fẹ́ kí a jọ ka Suratul Ikhlas. Ẹyọ kan ló ń ka wa bá ṣe pọ̀ tó yìí. Alhaj Taiwo Hassan Ògògó, Allahu Akbar.
Allahu Akbar.
Èyí ní òjò ọjọ́ àkọ́kọ́, oorun àkọ́kọ́ tí wọ́n sùn lọ sàárè.
Allahu Akbar.
Ọlọ́jọ́ gbogbo àmọ́mọ̀ṣe wọn, àṣìṣe wọn, Ọlọ́run kó bá yá fún ọfà nípa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run tó abẹ nínú àánú rẹ, wọ́n fi Ògògó ráre láti kí á mọ́ Ọlọ́run.
Àmín.
Wọ́n ti kí sáré ìgbóná mọ́ Ògògó.
Àmín.
Gbogbo ìbéèrè táwọn ẹ̀ka wọn máa béèrè, Ọlọ́run bá ṣe rọrùn fún wọn.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run.
Àmín.
Ọlá agbára Ọlọ́run.
Àmín.
Kò sí kankan tá a fẹ́ lọ́dọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó gbogbo ní ìdí báyìí, nǹkan ẹyọ kan náà ló ní ìdí, òun náà ní àánú Ọlọ́run. Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo.
Àmín.
Ọlọ́run bá wa yọ́nú sí.
Àmín.
Ọlọ́run bá wa yọ́nú sí.
Àmín.
Ẹni Ọlọ́run bá yọ́nú sí, gbogbo ìbéèrè tó bá wù ká béèrè lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ní fi dà á láàmú. Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo.
Àmín.
Suratul Ikhlas.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
Allahu samad.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Senator Ọlámilékan Adéọlá Yáyì, tó já sí pé látìgbà tí ara Ògògó ti yá ni wọ́n ti dúró, wọ́n dúró ní dúró wípé kò sí iyekíye táwọn ò má lè ná láti dá ẹ̀mí Ògògó padà. Gbogbo iyekíye láyé àwọn ready àti náà, wọ́n dẹ̀ ná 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 títí tí Ògògó fi jáde láyé lánàá. Senator Ọlámilékan Adéọlá Yáyì, Ọlọ́run bá dúró tì wọ́n, bá fi san wọ́n lẹ́san lórí gẹ́gẹ́ bí wọ́n kún fún wa.
آمين. آمين. آمين.
Bàbá kábíyèsí, Ọlọ́run bá dúró tì yín o.
آمين.
Ọlọ́run bá dúró tì yín o.
Àmín.
Wọ́n fi kú Ògògó, wọ́n fi tú la rò ó.
آمين.
Bàbá kábíyèsí onímọ̀ṣáì, Ọlọ́run bá dúró tì yín.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run.
Àmín.
Ọlá agbára Ọlọ́run.
Àmín.
Wọ́n bẹ̀rẹ̀ látòrí bàbá wa lálùbáríkà nì, bàbá wa the Grand Chief Imam of Ìlàró.
أدام الله حياة الشيخ.
Allahu Akbar, Allahu Akbar.
الله.
Ọlọ́run jọ nínú àánú ẹ̀, àwọn gángan lògògó, ògògó làwọn náà. Àwọn gángan lògògó, ògògó làwọn náà. Ìjọ tá a bẹ̀rẹ̀ Ramadan lecture ní Ìlàró bí, A máa ń ṣe lọ́dọọdún, Èkó láti kọ́ bẹ̀rẹ̀. Ògógó ní Àlùfùlání nígbà ìṣẹ̀lẹ̀ kò yẹ jọ, mo fẹ́ gbé délùú mi. Ó wá organize meeting àtẹ̀mí àti bàbá wa imam. Lọ́dún tá a ti wá bẹ̀rẹ̀ rẹ̀ títí títí tá a fi ṣe léyìí tá a ṣe láti yìí. Bẹ́ẹ̀ ni bàbá ọ̀dùn Olúwa jọ nínú àánú ẹ̀. Bàbá imam, ọlọ́njẹ́ mi yín kò fún wa. Má fi gbóògùn tún yín láṣìírí. Má fi gbóògùn bá ìlú Ìlaró jẹ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Bàbá wa Sheikh Tajudeen Adéwùmí, ọlọ́njẹ́ mi yín kò fún wa. Bákan náà, gbogbo àwọn àlùfáà, òkìlò mùsùlùmí, bàbá wa president general, bàbá wa jára, ọlọ́njẹ́ Kẹ́mi yín kò fún wa o. Káàdì gbogbo àwọn àlùfáà, bàbá ìmọ̀ọ́mọ̀ wọn ni bàbá ọmọ mi, ẹ̀ àbáwọ̀ káàtì mi, káàdì gbogbo àwọn àlùfáà táwọn mi, Ọlọ́run jọ nínú àánú ẹ̀, bàbá àgbẹ̀tì, Ọlọ́run wọ́n lè àdúrà ẹnì kọ̀ọ̀kan wà á fi sàbójì fún òwò àdúrà wọn kọ́ wọn lọ. Gbogbo àwọn tó wá jẹ́ fans all over the world, Amẹ́ríkà ní, Canada ní, London ní, kó já sí pé níjọ́ tó wò kó ti sí kìíní, kálukú ti ń ṣàdúrà. Wọ́n rẹ́ẹ̀dì pé iyekíye táwọn bá fẹ́ ná, àwọn rẹ́ẹ̀dì àti ná. Ọlọ́run jọ nínú àánú ẹ̀, gbogbo ẹ̀yin fans, Ọlọ́run bá mójútó ẹ̀yin náà, bá dúró ti ẹ̀yin náà. Àti Travels and Tours bá dúró ti yín o, bá wà pẹ̀lú yín o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Gbogbo àtàwọn bí ẹ jọ̀ọ́ lápapọ̀ ọba ṣe tó tó yìí, ẹ bá mi sọ pé Allahu Akbar. A lè tó a lè gbọ́dọ̀ tóbi dáadáa jẹ̀má. Ọlọ́wọ́lá ọjọ́ tí Ògògó ń ṣe 60 years láyé, Ògògó wa lọ sí hospital káàkiri. Gbogbo ẹni tó wà lórí àárẹ̀, ẹni tí ò rówó san, Ògògó wa san wọn. Ẹni tó yẹ kó ti lọ́lé tí ò lè lọ́lé, wọ́n ní kí ló dé lè dúró, wọ́n lówó ni ògùn wa lè lò, ògùn wa ní mo san ẹjọ́ máa lọ́lé. Ọlọ́run wọlé ọjọ́ náà tí ń ṣe hospital yẹn kan, tí ń ṣe méjì tá a lọ káàkiri, tí ń ṣe mẹ́ta, wọ́n ní gbólóhùn la ilaha illallah gbólóhùn tó tóbi ni. Ọlọ́run ọlọ́gbẹ́ kárí mọ́tò ṣàárọ̀ tàbí bí yìí ẹja jọ wí mẹ́fà lápapọ̀ wa. Ọlọ́run wọlé bàbá mọ́mọ́ àgbà, àwọn alákí púpọ̀ akíyísà akọ́ra fara kú o. Ẹja jọ sí gbólóhùn la ilaha illallah mẹ́fà. Bismillahir Rahmanir rahim. Fa'anama lahu la ilaha illallah, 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 wahdahu la sharika lahu. Òbí gbogbo àwọn táwọn abẹ àti gbogbo òṣèré tí a gbé ọ̀ṣẹ́ lákòófà láàrin wọn lọ. A ṣe bisimilayi kan kúrò wọn láwọ̀ ẹ̀ kan.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan. Subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ jọ̀ọ́, ní ìṣẹ́jú mẹ́ta mẹ́ta, bàbá wa ìmáàmù àgbà fún ìjọ Ansarudeen ní gbogbo ilẹ̀ wa, wọ́n máa bọ̀ pẹ̀lú àpọ́nlé àbànábì láti Ìbàdàn láti ṣe àdúrà. A máa lẹ́yìn rẹ̀, a máa gbọ́ ọ̀rọ̀ láti ààfin. Lẹ́yìn tí a bá gbọ́rọ̀ láti ààfin tán, bàbá wa tó wá sọ fún gómìnà wa níbí àti bàbá wa kọmíṣánná láti Èkó àti pàmùsẹ̀ náà láti Èkó, àwọn náà máa bá wa sọ̀rọ̀.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
Ọlọ́run abẹ́ ọwọ́ Alẹ́sàn Ògùngún, ọlọ́run sábà ní foríjì, sábà ní kẹ́, sábà ní yọ́nú sí, sábà ní gbàgbọ́ ẹ̀. Ọlọ́run wọlá dáadáa dáadáa tó ṣe táwọn ẹ̀dẹ́ yẹn mọ̀. Ọlọ́run wọlá yìí tó ṣe tí àwọn ẹ̀dẹ́ yẹn mọ̀, tó jẹ́ pé láàrin òun àti Ọlọ́run náà ni. Olúwa sábà ní sani ẹ̀sìn dáadáa nínú sàárè. Oorun àkọ́sùn fún nínú sàárè lénìí, Olúwa má fi ní lára, Ọlọ́run má fi ní lára. Ọlọ́run abẹ́ bá ní ṣe ní ọmọ àlìjẹ́nà. Bisimilayi kúrò fún ọlọ́wọ́ ẹ̀dá ẹ̀jẹ̀ àjọ sí dáadáa. Bisimilayi rahman rahim.
قل هو
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa kábíyèsí tí wọ́n jẹ́ paramount ruler gbogbo ọba ní ilẹ̀ Yewa, tí wọ́n sì jẹ́ alága fún gbogbo ọba ní ìpínlẹ̀ Ògùn. Irú eléyìí, Olúwa dákun má jẹ́ kó tó ń ṣẹlẹ̀ sí wa mọ́. Gbogbo ẹni tí ó kọ́ lọ́n jẹ́ kó dàgbà kó gbó kùjọ́kùjọ́. Bàbá wa ìmáàmù àgbà fún ilẹ̀ Ìlàró àti agbègbè kí àwọn náà Olúwa jọ̀wọ́ irú eléyìí mọ́sá jẹ́ kí ó ṣẹlẹ̀, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa mọ́ láíláí. La hawla wala quwwata. Bismillahi lílà. Bismillahi rahmanir rahim. Ila fi Quraysh ila fihim rihlata ash-shita'i was-sayf. Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum. Gbogbo tí àsálò gbogbo wa fi sílẹ̀ ní ẹbí lọ́mọ lára, ọba tí tọ́jú ọmọ aláìlẹ́bí, tí tọ́jú ọmọ aláìlára, tí tọ́jú ọmọ òrukàn, ọlọ́mọba ní sọ àwọn ọmọ náà dèèyàn, ọlọ́mọba ní sọ wọ́n dèèyàn. Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Gbogbo ẹni wá wá bí níbi tí ẹnì kọ̀ọ̀kan ti débí ilé ní kálukú kò lé pẹ̀lú dáadáa àti wá bá ní kẹ́dùn, jẹ́ kí kálukú padà délé ẹ̀ pẹ̀lú rọrùn. Ọlọ́run ọbẹ̀ dákun, ikú ìwádìí òkú Hasan Ògògó, ọlọ́mọ fi sọ ìlú Ìlàró ní orúkọ aburú, jẹ́ kí a mọ̀ sí aburú. La hawla wala quwwata.
Sallallahu alayhi wa
Bàbá wa àpọ́nlé ànábì láti Ìbàdàn àwọn dà.
Ilé ànábì àwọn ni wọ́n ń bọ̀ yìí. Ahlan wa sahlan. Marhaban bikum.
اللهم صل وسلم على المنعوت من ربه بأطيب النعوت وأجل الصفات. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ má jẹ́ àtúrí pé ó korò